Má kí mi rárá. Kí ló tó ń fẹ́ jo ìyàwó òdì tó lè gbádìí ẹ̀?
Sà, kò rí bẹ́ẹ̀ sà. Ẹ nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé mo pè yín last week, but nǹkan tí mo fẹ́ sọ fún yín bọ̀, ẹ farabalẹ̀ gbọ́ ni sà. Ṣé rí last week yẹn gangan, mi ì mọ̀ tó ṣẹlẹ̀, àfi bí pé wọ́n rán òjò yẹn gangan sí wa ni. Ṣé ibùdó yẹn ṣe ń wọ̀ yẹn kẹ̀dẹ̀rẹ̀, kò sí ní ta lè ṣe. Bá a ṣe ń ṣe ogbẹ náà, á po sìmẹ́ǹtì yáà délé, má po sìmẹ́ǹtì inú òjò, ó máa fún wa problem sà.
Gbọ́ mi dáadáa.
Sà.
Agreement èmi àti ẹ̀kọ́ yẹn. By now ó yẹ kí iṣẹ́ ìkó ti dé linted. By next week ó yẹ kẹ́ ẹ ti máa dẹ́ ẹ̀kẹ́.
Mo promise lágbà ọ̀nà next week kò ní sí fọ́kọ̀ sà, ọlọ́run bá ń gbọ́.
Fọwọ́kùnrin ẹ̀. Gbóòórùn ẹ̀. Kí ló rùn? Ẹ̀wọ̀n rùn lórí ẹ̀. Ẹ̀wọ̀n òórùn.
Wẹ́lẹ̀ wọ́n ìfẹ́.
Mm tí mo ní torí tí mo ní kúrò ní. Ẹ kú iṣẹ́ o.
Tókunbọ̀, ìyẹn kan tọ́lọ́run púpọ̀ o, jẹ́ àgbéyẹ̀ntì.
Yes, sir.
Ó sọ fún mi pé o fẹ́ lọ ṣe àwọn findings kan ní company.
Yeah.
Mi ò wá mọ̀ bóyá o ti lọ àbí o ti dé àbó tiẹ̀ tí lọ àbó ti gbàgbé ni.
Ah, yeah, mo ti lọ actually. But tí mo, no, I'm sorry about that.
Kí ló dé tó wàá fi fún mi ní report?
Ìgbà tí mo dé number one ẹ mọ̀, ó ti rẹ̀ mí. So mo ṣe ní pé kí n relax, then mo rí pé ẹ̀yin náà wà nínú yàrá yín, so probably you might be busy. Mo ṣe ní kí n má disturb yín. Ẹ má bínú, sir.
Ṣé o rí findings yẹn?
Daddy, mo ti lọ síbẹ̀ yẹn, but àwọn outcome ibẹ̀ yẹn, like, I wasn't cool with it. Kò, ó wà very very disappointing. Like, I am highly disappointed. Nígbà tí mo débẹ̀, mo try láti ṣe interview fún like three to four of the staff members. Oníkálukú wọn dẹ̀ at least wọ́n give account. But ṣé wá rí Mr. Gbadé, that man in particular, something is not right about him. Yeah, because ìgbà tí ó máa give account for me, then he actually submitted some documents. Àwọn ọ̀rọ̀ yẹn kò correspond, that is one. Then after tí mo á kúrò lọ́dọ̀ ẹ̀, I proceeded to the accountant department. So mo bá accountant sọ̀rọ̀. Then accountant náà give account of àwọn kọ̀ọ̀kan fún mi, then ó fún mi láwọn document kan náà. Ìgbà tí mo tún máa cross check gbogbo ẹ̀ papọ̀, kò tally with nǹkan tí Mr. Gbadé fún mi.
Oh,
So daddy, mo wá ń rò ní o, ẹ mọ̀, I can't do anything without your consent and without your permission. So tẹ́ bá lè permit me, tẹ́ fún mi ní go ahead. I am thinking if I can invite some external auditors kan wá bá wa ṣiṣẹ́ lórí accounting, at least ká lè mọ nǹkan tó actually go wrong.
go ahead. Go ahead. Why not?
That means that we have to call.
Because ọ̀rọ̀ Mr. Gbadé tó ń sọ yìí kò ní funny o. Tó bá lọ rí bẹ́ẹ̀, tó bá ti jẹ́ pé òun náà ń play pranks ní company mi, á jẹ́ pé kò sí anybody téèyàn lè trust mọ́ láyé nìyẹn.
Ah, Daddy, kò sí o.
Gbadé á ṣẹ̀wọ̀n o.
Of course.
Gbadé á ṣẹ̀wọ̀n o.
Yeah, we need that to.
Tó bá lọ rí bẹ́ẹ̀, tí mò ń rò yẹn bá lọ rí bẹ́ẹ̀ o, ó máa ṣẹ̀wọ̀n o. Because mo ti trust ẹ jù ẹni tó tún máa jẹ́ pé òun ló tún máa bà iléeṣẹ́ mi jẹ́ lọ.
Well, that's one for you.
Tó dẹ̀ ti mọ ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pọ̀ láwọn kan ká tó ní kóun wá replace wọn. You see?
Èmi náà wà disappointed, but
Ara ń tẹ̀mí ń sọ nìyẹn. Wọ́n ní tẹnitẹni èkísà ń ta tán.
Olójú ò ní lajú lẹ̀ kí tálùbọ́ kò sí o. O máa take up ọ́fíìsì Gbádé ni.
Ah, well, no, Daddy, mi ò feel pé yẹn nìkan tó kàn. I feel the best thing for us is to get another person, like a competent person.
No, no, kò sẹ́dá ta lè gbẹ́kẹ̀lé mọ́ bí kì í ṣe ẹ̀jẹ̀ èèyàn gangan. Iṣẹ́ tìyẹ́ lélẹ́yìn náà, tá a bá tún lọ invite ẹlòmíì, tá a tún lọ pẹ́ ẹlòmíì wá tóun náà tún ṣe worst tó tún ju ti Gbádé lọ ńkọ́?
Daddy, mo understand point yín.
Ẹ máa ṣe dáadé, my friend,
The task will be too much for me to handle. I can't.
my dear son, think wise. Then mind you, wọ́n ní iṣẹ́ olóhùn lọ oko, òun lọ òun bọ̀, tó bá tó kó tó dòde, ó máa padà wá bá o. Ronú dáadáa.
Daddy, it's fine, but oh, it's fine.
Sórí ohun tí mo fẹ́ sọ fún ẹ ní pé iṣẹ́ ẹ ni ó dẹ́kun sí ẹ lọ́wọ́. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ pẹ̀lẹ́, madam. Ọlọ́run ní járe irú ẹ̀ mọ́. Ọlọ́ba àrùwọ̀ àbúrò. Ẹ wò ó, ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ ó ní ẹni tẹ́ ẹ fura sí àbí ẹnìkan wà tí wọ́n jọ ń ṣe fàmífà tó lè lead sí irú nǹkan tó ṣẹlẹ̀?
Lókùnkùn bẹ́ẹ̀ ní kankan àwọn ọmọ fún ní wọ́n ní mo máa kàn ní wọ́n ní títí kò gbọ́ ní tó ti tírẹ́tì pọ̀, tírẹ́tì pọ̀ lọ́wọ́ àwọn olóṣèlú. Mo lè máa jáde lọ nígboro, wọ́n bọ̀ wájú ọkọ̀ wọn ní kí páàkì, ó ní kákan ní kó stọ́ọ̀pù nǹkan tó fẹ́ díje fún. Mo wá sọ ní kọ̀ọ̀kan, mo wá ní bàbá kan ní lẹ́nu mẹ́rùn ó ti lọ díje lọ́rùn báyìí.
Madam, madam, ẹ jọ̀ọ́, àwọn wo ni ó ń threaten wọn àbí tó wá ń threaten ẹ̀yin? Ibo lẹ rò bóyá a ti lè rí àwọn èèyàn yẹn?
Èèyàn mẹ́ni kankan èyí tí màá bí wọlé wá wọ́n sí ẹ̀fẹ̀ mi, èmi àtọmọ mi fún mi o. Wọ́n sábà pọ̀ olóṣèlú ni, olóṣèlú ni o.
Political opponent wọn nìyẹn. Madam, ó túmọ̀ sí pé àwọn political opponent wọn ní nǹkan ṣe pẹ̀lú.
Madam, mo ti ṣe ògì tán, ṣé kí n gbé wá kẹ́ ẹ mu díẹ̀ ń bẹ̀?
Ẹ lọ mú.
Ha, mummy, ẹ dákun. Gbogbo oúnjẹ tá à ń sè láti bí ijọ́ 3 kan ń kó jọ ní ẹ̀jẹ̀ ẹ̀ sì dákun kẹ́rọ́jú mọ́gì díẹ̀.
A ní ẹ lọ mú, ẹ lọ mú ká ẹ yọ, inú mi ti kún, ilé mú kankan, inú mi ti kún.
Mummy, mummy, ẹ̀ẹ́dẹ̀ wá nǹkan jẹ. Ẹ má jẹ́ kó tún lọ dá àìsàn sí yín lára.
Kò lè yọ,
Ẹ má fẹ́ kú ṣera yín léṣe.
kò lè yọ o.
Mummy, ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́.
Madam,
Mummy, má sunkún mọ́. Ẹ má tún pe ọkún sunsun yẹn, má fi dá nǹkan mi síra yín lára.
madam, ẹ take it easy.
Ẹ jẹ́ ń sun ìrákànni mẹ́jẹ̀ ń sunkún o.
Wọ́n play.
Ẹlẹ́kẹ̀rin rè wá tó jẹun náà.
Mo ṣe máa ń ṣe nìyẹn fẹ́ lọ́jọ́.
Ọmọ iná wa mọtí ni o.
Ah, ọ̀rẹ́. Lórí contract wa, inú mi dùn gan. Like, as in, I'm so happy. Ọlọ́run, inú mi dùn gan gidi gan ni. Ọlọ́run.
Sọ̀rí, kò kí ń ṣèwọ nìkan nínú ẹ dùn. Inú tèmi náà dùn gan because téèyàn bá ṣe irú nǹkan yìí tó bá wà successful, ó yẹ kéèyàn ṣọpẹ́. Ó wá mọ nǹkan tí ó ti wá máa dùn mí. Bí nǹkan ti tèmi, I mean percentage mi bó ṣe máa yẹ tẹ̀ wọ́wọ́ mi because gbogbo ilẹ̀kùn ló ti lanú lẹ̀. Gbogbo àwọn wardrobe wọn pàdé wọn because àkó nǹkan sínú ẹ̀ àpògùn pàdé. Jọ́n tó Ọlọ́run, mo fọlọ́run wa bẹ̀ oyè bá mi tètè ṣe. Kí lè máa fi gba ó já mọ̀ kí lè máa fi gba fẹ́.
Pàdí mi, ìyẹn ló kéré jù. Tó bá ti dàárọ̀ la máa fún ẹ ní 30%. Má wọ̀rì, má ṣe sí ẹ. Ìyẹn ló kéré jù.
Kí ló wí sìn?
30%.
Ah, Kílẹ̀ tó ń take it serious báyìí? Ṣé ó bẹ̀ mí nìyà kó tó di pé mo gbé fún ẹ? Mo láwọn tó pọ̀ tí mo lè gbé fún náà. Mo wá wò pé tó gbé mi àti ẹjọ́ jọ rẹ̀, àwọn ará àtàwọn làwọn àjọ máa ṣe tí máa gba 70-30 or kí n gba 60 káwọn gba 40.
Wáyé tó fowó tiẹ̀ ṣe bọ̀bọ̀? Kí ló sọ fún mi yìí náà?
Wáyé tí wo ṣe wádìí káàkiri fún ara ẹ̀ tó ẹ pé mi ni mo bẹ̀rẹ̀ sí search fún kí n tó wá gbé wá báyìí.
Bọ́ mi fún ọ̀sẹ̀ náà.
Oyè, ṣé wọn kí mo respect ẹ gan?
Mo lówó jù ẹ lọ. Mo láti pọ́n mi lé.
Olówó jù.
Mo lówó jù ẹ lọ, mo láti pọ́n mi lé.
Mi fẹ́ kí friendship wa bàjẹ́. Bàbá bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ó ń sọ bí ìgbà tó yẹ pé o ti fẹ́ hẹ̀ ǹdẹ̀.
Ó ṣe máa rí nìyẹn.
Ó yẹ mo fẹ́ kó la etí ẹlẹ́dàá kó gbọ́ mi. Mi mọ time tí wọ́n fẹ́ send owó tó fẹ́ send láàárọ̀ ọ̀la, but mo fún ẹ di 9 a.m. kí 50% mi fi wọlé or else.
Kí ló fẹ́ ṣe? Sọ̀rọ̀, kí ló fẹ́ ṣe? No, na talk. Kí ló fẹ́ ṣe fún mi?
Ó mọ̀ pé ìjà lọ ni mí. Kò sí ẹnì kankan tó wà nù ayé tí mi lè bọ́ṣọ lọ́rùn ẹ̀. Kódà kéèyàn wọṣọ ₦1 million. Tí n bá ṣetán láti rìn ní o, kò ná mi ní ìṣẹ́jú kan sí kejì.
Bàbá òun pépé mi jọ.
Sí, tán bá bí ẹ dà, tán bí ìyá láyà ẹ dà, ìyẹn ìyá òye. Ní time tí mo fún ẹ, má send owó mi sí.
Bọ̀bọ̀ ìfẹ́nu bẹ́ẹ̀ ni ẹsẹ̀. Èyí tó ń ṣe ẹ̀ òun pépé ni ìfẹ́nu bẹ́ẹ̀ ni ẹ. Èmi ló fi máa lẹ̀ mọ̀ àbúrò ẹ bàjẹ́. Ìwọ ti train tó rí kan jẹ ti fún lówó. Ó fẹ́nu bẹ́ẹ̀ ó lè ti ba géèmù yẹn jẹ́.
Wait.
Yes, the what happened?
Oh. Bọ́n tó ṣe lẹ́ẹ̀kan yóò dànù.
Tí mo ṣe nígbà wo?
Ká tẹ̀ gbọ́ pé mi ò sí ibẹ̀, ṣùgbọ́n mo gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Lẹ́nu àdéhùn ìzàdéhùn, ẹ̀rọ Ọlọ́run ní àlìkáwá ẹ̀.
Babe, kí ni tiẹ̀? Ṣé mo pè é sí ni? Ṣé kò tó bá wá sí ìbàyẹn nìyẹn ni? Ooo, o ti rí mi tán àbí sí finish? Má wọ ọ̀rẹ́ ti yé mi. Ṣé nǹkan tó mu ìyẹn tiẹ̀ kéré? Ìgbín ẹja pọ̀mọ́ tó jẹ tó bá yẹ tó kún sanwó ẹ̀. Ṣé lórí òpè ní di ọ̀fẹ́nu bẹ́ẹ̀?
Má bínú náà. Babe, ṣé tí wàá ń bínú nìyẹn ni? Ó yá pẹ̀lẹ́.
How far?
Gbogbo details ẹ wà ń bẹ̀. Even bó ṣe fẹ́ fi ọwọ́ lágbá mi lójú, I pull everything.
Sin. Báwo? Kí ló ṣẹlẹ̀?
Advance ẹ nìyẹn. Once tó bá ti parí iṣẹ́, you see your balance.
But in cash.
And then mo fẹ́ gbọ́ feedback in the next 20 hours. See, I'm not giving you 24 hours, but 20 hours. I know you can do it.
But ṣé o mọ̀ pé mi ń jẹ̀bi?
Aláwẹ̀ lèmi náà.
See you later.
This transition is finally happening. A period you describe as a crumbling cocktail of incompetence and chaos.
Dad, you have a call, sir.
Your thoughts?
Thank you.
Yes, sir.
Oh, hello, Adébọ́lá. Ṣàlàfíà ni. Ṣé o ti wà lọ́nà? O lè mí kẹ́ mọ́. Tí gbogbo alẹ̀ ti ń retí ẹ̀ láti dúró dè ẹ́. Oh God. No, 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 kò sí nǹkan kan. Ìwọ̀n báyìí pé a ti prepare lẹ́dẹ̀ẹ́, a ti múra lẹ́dẹ̀ẹ́. Mo ti cancel gbogbo appointment mi ìgbà tó ti ní o máa délé ni. Anyway, ìjọ́kíjọ́ tó bá ṣáà máa bọ́ sí, má jẹ́ kó jẹ́ pé okùnjọ́ kan tó máa wà ló máa pè mí o. Má jẹ́ kó bọ́ sí pàjáwìrì. Okay, my dear. Ṣeun.
Daddy, àlejò àwa mọ́ nìyẹn.
Ẹ Débọ́lá ni ẹ ń pè.
Wow.
Ó lóun lè mí kẹ́ mọ́lé ni. Excuse tó ń fún mi ò jẹ́ ní òní tèmi ṣá. Because ó ti waste time wa, gbogbo appointment láti cancel àtèmi àti ẹ.
But a lè sọ, ó possible kó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó wà very very much important. So ọjọ́ wa ló sọ kó máa bá.
Kò tiẹ̀ dárúkọ ọjọ́ kan pàtó.
Ìyẹn náà ni mo ṣe ń sọ fún pé anytime tó bá máa wá, kó tètè sọ fún mi in advance, kó má bọ̀ sí impromptu.
Kò tẹ̀ wá lọ bọ́ sọ́jọ́ ọ́fíìsì. I mean, pé I will have to be at the office.
Ah, that is another thing.
But kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ṣé ẹ̀ ń jọ ara yín?
Yes, kò sí wàhálà.
Èmi náà wà méjà, mò ń play game lórí fóònù.
Okay. Ah, oh God, ọmọdé yóò dé alẹ́ jẹ́ lọ gbogbo ibi tí ń fẹ́ lọ mọ́ báyìí.
Àtàmọ́lú ṣígẹ̀tì náà.
Hello.
Àti ẹjọ́, ẹ má pa mí, ẹjọ́ tó lọ, ẹ má pa mí, ẹjọ́. Ẹjọ́.
O fẹ́ kán pa ẹ́, bó o lè má dé òṣè.
Ẹ̀wọ́n ti yé mi, ẹjọ́ tó lọ. Mi ìfowómọ́ ẹjọ́, ẹjọ́ tó ẹjọ́.
Ó ti lè.
Alpha. How far àwọn assignment tí mo fún yín pé kẹ́ carry on? How far with it?
Okay, information tẹni ká retrieve lórí iDrive CCTV yẹn.
That's right.
Alright, a ti ṣe yẹn ma. But it has been sent to you.
To my mail?
Yes, ma'am.
Okay, my check. Then, kí tó gbàgbé, mo ti bá ọ̀gá sọ̀rọ̀ pa àwọn plans wa nǹkan tá a fẹ́ ṣe.
Okay.
So wọ́n ti fún mi ní go ahead wípé ká declare girl yẹn wanted as soon as possible. Yes, you know what we're going to do? I need láti put that in the news. Wípé ẹnikẹ́ni tó bá bá get information concerning that girl, a máa fún ní ₦1 million as a reward.
A million naira.
That's right. So a máa ní láti ṣe yẹn fast. Ó ní láti circulate information yẹn sí àwọn tó kù náà.
All right.
All right.
Yes.
All right, take care. You can go.
Sir. Ẹ sure pé mode of operandi wa máa work fún wa ṣá?
I think it's high time to put that girl where she belongs. You have to be fast about it, okay? Okay?
Okay, sir.
You can go.
Yes, sir.
Bá mi pe sergeant tó wà ní Taiwo.
All right, sir. Permission to follow, sir.
Yeah, you can go.
Obìnrin 1 million gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí kìíní yìí o.
Pàdé ẹ̀.
Pàdé ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó mọ́mọ́ ẹni ò mọ́jú yìí ni.
Èmi náà wo 1 million obìnrin.
Obìnrin 1 million.
Fún yẹn pọ̀.
1 million.
1 million. Mo la fẹ́.
Owó ìgara gan o. Ẹ̀ṣẹ̀ olóṣè tó fi gbé 1 million lé lórí báyìí.
Àṣojú ẹ̀fọ́ ni ṣó rí ni iron assassin. Kákan lọ rí lásán ká dẹ̀ gba 1 million soft tí ò le rárá.
Soft. Máa gara tán ní history tó yẹ pé wàá mọ̀ pé gan mo ti gbọ́ pẹ́ kan.
Ọlọ́run. Ah, 1 million.
Yẹn obìnrin.
Obìnrin. Káì. Fún mi yẹn ṣe nígbà yẹn lọ 1 million. Fún mi yẹn ṣe òun Ọlọ́run. 1 million.
Obìnrin wanted.
Obìnrin. Ah, gbọ́dọ̀ wà bí ṣe ṣiṣẹ́ lórí kìíní yìí o. Eh? 1 million.
Òṣogbo òròkì. Kọ̀dọ́tọ̀ tí ó gbèrò owó yóò gbó bí ajá wọn gbé wéwéwéwéwéwé tó mọ̀ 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 gbèrò owó ni èrò Òṣogbo mò ń gbé. Òṣogbo òròkì. Òṣogbo Òṣogbo wá wọn mọ́tò ayọ̀, mọ́tò alálùbáríkà. Òṣogbo Òṣogbo Òṣogbo, mi ò ṣe kò gbà. Eléyìí ò ń pẹ́lẹ́pẹ́. Ìyá mi alálùbáríkà. Ṣé Òṣogbo lẹ́ ń lọ?
Òṣogbo.
Ẹ wọlé. Ẹ wọlé.
Ẹ dákun, èló lẹ gbọ́ kò?
Ẹ lọ lé ní 5,000 ní 5,500.
Ní kíni? Òṣogbo ẹgbẹ̀rún, ẹ dákun, ṣé ẹgbẹ̀rún àpò méjì àbọ̀ àti wàsọ́lẹ̀ ń wí ni àbí ẹgbẹ̀rún kílẹ̀ pé?
Wàhálà máa ń bẹ ibi ẹni tó ìgbésẹ̀ bá ní tí ọba dínú léyà ẹ̀ máa lọ léyìí. Ẹgbẹ́ ẹwọ ẹgbẹ̀rún ẹgbẹ̀rún tí ẹ máa sanwó rárá. Bóyá kẹ́ ẹ bọ́ sórí owó yín kẹ́ ẹ gbé owó yín jùlẹ̀ kẹ́ ẹ máa gún lọ. 5,000 àtàkùn méjì àbọ̀.
Ó lè ní mélòó lọ́sọ̀gbọ̀ sẹ́kọ̀ọ́?
Yára tẹ́ ẹ fẹsẹ̀ rìn.
Kí wọ́n ní fẹsẹ̀ rìn sí? Kí ní fẹsẹ̀ rìn sí gbà tẹ wá bu gbogbo owó bùkátà yín tẹ wá bù lórí èrò? Ẹ wò ó, ẹ jẹ́ kẹ́mi ó sòótọ́ ọ̀rọ̀ fún yín, ìní fún yín jẹgbẹ̀rún 3 lọ. Mo sì ṣe tán báyìí.
Nbọ lẹ ṣe tán, mo rò pé ẹ ti mọ̀ bí lọ sí ẹja mi jẹ́ ti ń tọ́jú yín. Ẹjẹ́ ìtẹ̀ lọ ọ̀gá gbogbo àwọn ẹgbẹ́ yín bẹ nígbà níbẹ̀ tí wọ́n bá ti rọ́kọ̀ wọ́n padà wá. Mo rò pé ayé ń bá mi sẹ́yìn tẹ́ bẹ́ẹ̀ pẹ́ lọ́kọ̀ wọ̀ ẹ̀jẹ̀ wọ̀ bẹ́ẹ̀ bá sì lè wọ́ wo àwọn ẹgbẹ́ yín náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n tó bẹ́ẹ̀ tí wọ́n wá sọ́ọ̀lẹ̀ àwọn pàtrol sì ti jáde bẹ́ẹ̀ wọ sọ́ọ̀lẹ̀ kan wọ́n jí í gbé ni.
Ní kí ni mo fẹ́ wọ́n lè wọ sọ́lẹ̀ gan-an? Kí ló ṣe mí tí ń lè wọ sọ́lẹ̀?
Ẹ lọ wọ
Ó kà ṣe wípé kò sọ́kàn ńlẹ̀ ni, èmi ó sẹ̀mí ó rọ̀ ni, kò sọ̀rọ̀ ọkọ̀ rẹ̀ dẹ̀dẹ̀ báyìí lèmi ó mọ wọ̀ lọ́sọ́gbó.
ẹ gbẹ ọgbọ́n gbajúmọ̀ Òṣogbo.
Ní kí ni?
Àmọ̀rú yín bẹ́ẹ̀ bá ti wọṣọ náìtì tẹ̀ ń wọ̀ lọ Òṣogbo bá ti mọ̀rú yín àṣẹ̀ṣẹ̀ mọ̀ rí yín.
Má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rí mi ni àwọ̀ mi tọ̀kẹ̀ tilẹ̀ ni. Lẹ́mi tó jẹ́ pé ọmọ ní ọlọ́nà ni mí.
Èyí ò tiẹ̀ ti mọ ọmọ ọlọ́nà.
Ní kí ni? Bá ọ bá délé wa lókè fíà, ọmọ ìpéyàn, aṣọ ńlá kọ́lẹ̀ yàn ńlá. Dákun sójú rẹ̀ tókè o, sójú rẹ̀ tókè inú ọkọ̀ o.
Ẹ lọ mú tẹbúlù kẹ wá wọ̀n mi bí mo ṣe wà lẹ́yìn tí ìkú ẹsẹ̀ mẹ́fà ní mí. Kí ni ṣégbà mo mọ́kàn ẹ wo ilẹ̀ lọ́jà gbé mọ́ mi ò mọ lọ́jọ́ lórí o ẹ já mọ́ tá à ń ṣe o kí ni. Tí bàbá yín sọ ẹ.
Ìkójú rẹ̀ sà ti tókè ni, torí sẹ́sẹ̀ rẹ̀ sì gùn, lọ́gbọ́jú rẹ̀ bá tókè kẹsẹ̀ rẹ̀ ó gùn ni.
Mo dára. Ẹ sá lọ wọlé aláròbọ̀.
Ẹ dákun, síwájú ni èmi ò tẹ̀ lẹ́jọ́ kò síwájú, síwájú ni agbẹ́ báàgì sí ní àbẹ́yìn.
Ẹ̀rọ ẹgbẹ́ sórí rúùfù ẹ má jókòó wájú o ọ̀wọ́n lọ ẹ fi fáńbẹ̀tì mú kíní o.
Èmi kò tẹ̀ lẹ́jọ́ kò tí ọ̀ wájú ní kíni.
Ẹ múra lọ fi fáńbẹ̀tì mórí kíní yóò jábọ́ ni ìrégbè.
Èmi ò mọ tí bá ẹ pèrò sọ́kọ̀ o, ẹ pèrò sọ́kọ̀ kọ́ sọ̀rọ̀ sókè o.
Òṣogbo èèyàn gidi Òṣogbo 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 èèyàn gidi orí mẹ́ta ẹsẹ̀ mẹ́fà mọ́tò ilé ìgbàkẹ́ wọ bàtà wọlé o kì í ṣe pé bọ̀ bàtà lẹ́ o. Òṣogbo Òṣogbo èrò gidi èrò alárùbáríkà èrò tí èsè èrò aláròrò èrò tí ò ní máa rojọ́ èrò tí èèyàn gbọdọ̀ gbé ń jọ Monday àwọn èèyàn gidi sì ń bẹ lóṣogbo ṣùgbọ́n tó a lè mọ́ra búlà ń bẹ̀. Òṣogbo Òṣogbo orí mẹ́ta ẹsẹ̀ mẹ́fà ẹ wọ bàtà wọlé torí ẹ̀ ló já táìsì inú mọ́tò eléyìí ló kúrú fún o. Òṣogbo Òṣogbo
Ó ní mọ́tò yìí lọ.
Òṣogbo ni ẹbí ẹgbọ́n tí mò ń pè ẹ́ Òṣogbo ni Òṣogbo ẹ wọlé wọlé ó kérò mẹ́ta ó kọ́ orí mẹ́ta ẹsẹ̀ mẹ́fà.
Ó yẹ ẹja máa lọ.
Okùn méjì, okùn méjì, okùn méjì, okùn méjì, okùn méjì. Ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀. Kẹ́tì máa tẹ́, kẹ́tì máa tẹ́. Okùn méjì, okùn méjì, okùn méjì, okùn méjì. Òṣogbo lọ, òun pọ̀ lù ní, òun pọ̀ lù ní, Òṣogbo lọ, òun pọ̀ lù, òun pọ̀ lù. Ṣé kò sí ẹ̀kan? Kẹ́tì máa tẹ́, kẹ́tì máa tẹ́, okùn méjì, okùn méjì, okùn méjì, okùn méjì, okùn méjì.
Ẹ lè wọ bàtà wọlé ẹ lè ra tó wù yín jẹ́nu ọkọ̀.
Ẹ̀lú ẹ̀lú.
A máa ń dúró bus stop.
Ẹ jẹ́ ká máa lọ.
No, ó kú èrò. Ṣe rí ẹ̀yin nìkan lẹ́jọ́ kò wájú bá a nísìn. Èrò méjì èrò mẹ́ta là ń gbé sẹ́yìn ó kérò méjì.
Òkè ẹ má wọrí, máa sanwó wọn, ẹja máa lọ. Máa sanwó ẹ̀wọ̀n èrò tó kù ẹ̀.
5 5.
Ẹja máa lọ kíákíá.
Èrò mẹ́ta jẹ́ 65.
Ẹ má wọrí, ẹja.
Ṣé gbàdá ti fi tẹ́sí bí yọrùn mo ti mọ̀ pé èrò mo gbé. Èrò mo gbé. Èrò yàtọ̀ sérò. Èyí yàtọ̀ séèyàn. Èyí jẹ́ èèyàn lọ.
Dákun sẹ́sọ̀rí pé ìmẹ́tẹ̀mú mi dání lọ́wọ́ ṣe kínní, dákun kọ̀ wọlé òjò kọjá lọ.
Afa, káàbù yẹn, gáréjì wo ni ó máa ti bọ́lẹ̀ ní Òṣogbo?
Èmi ò mọ o, Èkó lèmi ń gbé mi mọ̀ Òṣogbo o, báyà kẹ́ lọ bí o. Kẹ́tì máa tẹ́, kẹ́tì máa tẹ́, kẹ́tì máa tẹ́. Okùn méjì, okùn méjì, ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀.
Ó wà níwájú báyẹn sìn. So Òṣogbo ló lọ direct, so gáréjì tó fẹ́ bọ́lẹ̀ sí mo fẹ́ try to confirm.
Sáúnà! Sáúnà! Ó ti lọ Òṣogbo. Èrò jẹ́ èrò lọ. Èyí yàtọ̀ séèyàn tá a bá rí mọ́.
Ẹ dákun àǹtí. Ẹ wò ó, ẹ ṣáà káàbọ̀, ẹ káàbọ̀ sínú ọkọ̀ yìí. Ṣé ẹ lórúkọ mi? Nítorúkọ mi ń jẹ́ Ọmọbọ́lá Adébọ́lá lórúkọ mi ń jẹ́. Ọmọ Òṣogbo ni mí. Ẹ dákun àǹtí, ṣé mo lè mọ orúkọ yín? Ẹ dákun, ṣé mọ̀ pé ìbá yín sọ̀rọ̀?
Ẹni ó lè kí lè fẹ́ gbẹ̀ mẹ́rin. Èwo lẹ́jọ́ ya. Kí ló dé? Èwo wèrè gan. Ẹ̀wọ̀ ẹja máa tẹ̀ ṣe o. Èwo lẹ́jọ́ orí burúkú ẹ̀dá ẹ̀rọjọ́ wọn ọ̀dá yín lóhùn. Gbogbo ajá tó ń gbó mi ni máa sọ̀kò fún o.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ tí ń wò mí, ọmọ Òṣogbo òròkì ni mí.
Wa ẹ jẹ́ kémi náà mọ orúkọ yín. Torobìnrin ilẹ̀ yìí, obìnrin lèmi náà, obìnrin àtobìnrin ní sọ̀rọ̀.
Owó ti rújú báyìí, owó ti di fẹ̀yìnrìn fọ́kàn báyìí.
Adé tẹ wá kádúró owó lẹ́ẹ̀lẹ́ẹ̀kan, ẹ wá sanwó èèyàn mẹ́ta 60,000, ó ti pọ̀ jù. Owó tó yẹ kẹ́ ẹ fi ṣe nǹkan, tẹ bá dé sẹ́kọ́ náà, ó yẹ kẹ́rẹ́ èlùbọ́, kẹ́rẹ́ ara kìíní èlùbọ́ gbọ́dọ̀ àti káfọ́ gbọ́dọ̀ kẹ́ ẹ gbé lọ ilé fáwọn èèyàn yín. Kò dáa o, owó tó yẹ pé yẹ kẹ́ ẹ tún fi ṣe nǹkan míì lọ́jọ́ mi.
Ẹ wo, èmi ò gbowó lọ yín jà yín lẹ o, èmi ò gbowó lọ yín jà yín lẹ tó bẹ̀ mọ orí burúkú ìjọba Jésù báyìí o. Kí n wẹ̀rẹ̀ gan àkìlọ̀ forí burúkú fún yín, ẹ̀ẹ́dẹ̀ rojọ́ ẹ̀wọ̀n ọ̀dá yín lò. Ẹ mọ̀ pé ẹni gbogbo ajá tí bá ń gbókọ́ la máa fèsì fún ni. Èwo ẹ̀ẹ́dẹ̀jọ́ wèrè ẹja mọ tá à ń ṣe o. Èwo lórí burúkú tí ìyá ṣe ìnáwó tí bàbá mu tí ó tọ́ mọ́ ń díjà lẹ̀.
Kíní ẹ̀ ń dún, kíní rẹ̀ ń dún, kíní rẹ̀ ń dún, kọ́ tẹ̀ mọ́lẹ̀, kọ́ tẹ̀ mọ́lẹ̀, mọ́ gbé kò sẹ́gbẹ́ inú ọkọ̀ láwa o.
Ẹjọ́ yín kọ́. Ẹ wo, ẹ mọ̀ dá lóǹtí yín o. Tá a bá ti dé kíní mẹ́màá ara tébù ọ̀tà tútù fún yín. Àwọn olórí burúkú mẹ́ta tí ó ṣe é méjì. Bóyá máa wà kọsẹ̀já yé yorùkọ tó máa gbé sẹ́yìn wàá pè kí faniya gòrò kọ́ máa wá dífá fún mi ní gáràjì ni.
Ṣẹ́jú bá
Ẹ kọ́kọ́ bá yà kọsẹ̀já yé èrò eléyìí wò.
ní bá kò ṣe mí ṣèjà ni, bó bá ilé ṣe mí ṣèjà wọn gbọ́mọ̀ yìí pé láti jọ́ tó ti ń gbèrò ọgbẹ́ nǹkan.
Ẹ bí mi gan lé.
N bá kọ́kọ́ délé báyìí, mo ti ní wọ́n bá ń ṣe ẹran ògúfe.
Ẹ rọra o, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ fẹ́ sáré wọlé ni. Ẹ wo aṣọ tẹ wọ̀, aṣọ èèyàn Ọlọ́run tẹ wọ̀ ni mo respect mọ́ yín lára o. Hallelujah.
Hallelujah o.
Ẹ kú sẹ́ Olúwa.
Ẹ ǹlẹ́.
Kí ni Olúwa rán yín sí mi o?
Olúwa rán mi sí yín o, èmi mo ránra mi.
Irú ọ̀rọ̀ wo lẹ sọ jáde lẹ́nu pẹ̀lú aṣọ tẹ wọ̀ yìí? Olúwa rán yín sí mi. Ẹ̀yin wá jíṣẹ́, ẹ fẹ́ jíṣẹ́ ti ọwọ́ ara yín, ẹ má jẹ́ mú gbọ́.
Mò ń béèrè bàbá Arẹ́gbẹ́ṣọlá.
Bàbá Arẹ́gbẹ́, bàbá Arẹ́gbẹ́, bàbá Arẹ́gbẹ́, gọ́fúnà ni ó jẹun.
Bàbá Arẹ́gbẹ́.
Bàbá Arẹ́gbẹ́ gọ́fúnà. Ẹ wo bí ibi kọ́lẹ̀ ń bọ̀, Iléṣà ní kẹ́ ẹ lọ, ọmọ Iléṣà l'Arẹ́gbẹ́. Tẹ́ bá ti dé, ẹ wo tẹ́ bá ti wọ Iléṣà, ẹ̀yẹn kàn sáà béèrè pé ilé àwọn Arẹ́gbẹ́ lẹ̀ ń lọ o, wọ́n mú yín débẹ̀.
Rárá, bàbá Arẹ́gbẹ́ tí wọ́n nílé.
Chief ni ẹ̀ ń pè ní bàbá, ẹ̀ ń fi bàbá represent chief, ẹ̀ mọ tẹ́ ń ṣe o. Ọlọ́ngbọ̀n tó wáyé pé ẹni tó wọṣọ ara lásán tí ò wọṣọ ẹ̀mí ni, tí bá kó ìgbáyà fún yín, àyà yóò flat bí àyà gbogbo ń bẹ̀ ni. Kí ló ṣe yín gangan? Ẹ fi chief, ẹ lọ́ fi pe bàbá chief. Chief lórúkọ ẹni tí ẹ bá fẹ́ pé ẹ tó nílé tí o bá ti fi chief sí kò complete. Chief Arẹ́gbẹ́, simply as that.
Chief Arẹ́gbẹ́.
Chief Arẹ́gbẹ́, kí lẹ fẹ́ rí wọn fún? Ẹ lè sọ fún mi.
Ẹ̀yin ẹ lè wí fún wọn pọ́ mọ́ wọn, ọmọ Bọ́lá Adébọ́lá, wọ́n ń retí mi. Wọ́n mọ̀ pé mò ń bọ̀.
Ẹ̀yin ẹ lè wí fún wọn. Irú èdè wo lẹ ń sọ lẹ́nu yìí? Èdè yìí tí yìí, èmi ni mo ní mò ń ṣèdè tọ̀dọ̀ yìí yìí. Àwọn èèyàn máa ń sọ ń gbòòrò wá ní ọkọ̀ làsóhun, ọkọ̀ làsóhun. Ẹ̀yin gan ẹlẹ́yìn tẹ kọ làsóhun tán, ẹ tún wa gọ̀ǹbọ̀ kún, ẹ tún fa àwà lórí. Kí ló dé? Ẹ lọ lè, ẹ lọ lè ìgbọ́rí, ẹ lọ lè láì ṣe pé yẹn ń ṣe àgùlá fún fíìmù. Ẹni sùúrù, ẹni sùúrù. How come tí Steve Arẹ́gbẹ́ nírú yín ní ọmọ kò yé mi?
Ẹ má bínú.
Ọ̀gá o.
Ẹ sáré wí fún wọn pé ọmọ bíbí inú sífù gangan ni mí.
Ẹlẹ́yìn ọmọ àbíkílẹ̀ wí nìsín. Ẹni wọ́n sì mọ̀ pé ẹ̀ ń bọ̀ nbí.
Wọ́n mọ̀ pé mò ń bọ̀.
Ẹ sùn ọ, àyè sùn ọ.
Bẹ́ẹ̀ni, wọ́n mọ̀ pé mò ń bọ̀.
Tí ẹ bá jẹ́ pé ẹ tàn mí, tí má fi lọ, tí mo bá padà dé, tí sì bá ní kí n gba yín dáta, mi ní gba yín síta lásán o, mi ní gba yín síta lásán o, màá nà yín bí kẹ́kù ni. Ọlọ́run, ẹ ní sùúrù, ẹ sọ̀rọ̀ kan fún mi, ẹ má kú mi tẹ́ wá o. Ẹ ní sùúrù, ẹ kàn dúró dé mi mọ̀ bọ̀. Ẹ ní sùúrù, ẹ má kọjá. Tí máa fún yín ní bákan pẹ̀lú aṣọ kiri tẹ̀ wọ̀, ẹ bọ̀ sọ̀tún ni. Ẹ fẹ́ pàṣẹ jẹ́ mọ́ mi lọ́wọ́ sá, nǹkan ṣe yín sá. Dáàdi, ẹ kún fàyè. Ẹnìkan wà lẹ́nu géètì, ọmọbìnrin báyìí, torí mi ò lè jẹ́ kó wọlé lájẹ́ pé bóyá mi àti ti jọ sọ, torí ẹ sọ fún mi pé èèyàn ń bọ̀. Àti pàápàá jùlọ bó ṣe múra gan-an, lẹ́yìn kan bá rí ẹ̀ ní jẹ́ ẹ̀ ní sọ pé ẹ̀yin ni wọ́n bọ̀ wá.
Alẹ́ ni tó béèrè mi,
Àní wọ́n dírẹ́sì bí ajẹ́rìí Jèhófà báyìí.
kí lorúkọ wọn?
Wọ́n ní Adébọ́lá.
Ọmọbọ́lá Adébọ́lá Ọmọbọ́lá Ọmọbọ́lá ń lé tiẹ̀ ní sà.
Adébọ́lá ló pèrè ẹ̀ ní àbí Ọmọbọ́lá?
Méjèèjì náà púpọ̀, wọ́n ní Adébọ́lá Ọmọbọ́lá Ọmọbọ́lá ńlé Adébọ́lá Ọmọbọ́lá.
Ìwọ máa wọlé, ó ti yé mi, mo ti mẹ́ni tó ń sọ. Ní kó máa wọ sitting room lọ. Ṣèlú ẹ pẹ̀lẹ́.
Ẹ kú fàájì sà. Ẹ asá.
Bá mi, ojú yín rèé.
Adébọ́lá, Adébọ́lá ọmọ mi, jókòó, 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 jókòó.
Inú mi dùn láti rí yín, orí mi sọ̀rẹ́, orí mi sọ̀rẹ́ bá mi.
Adébọ́lá, ìwọ rèé.
Ẹ̀lẹ́, èmi ní bá mi.
Pẹ̀lú ọmọ mi,
Inú mi dùn láti rí yín.
Ọlọ́run máa ṣe wọn. Ah, mo tún fojú rí ọmọ mi. Ah, ó dẹ̀ ní màmá ẹ̀ ṣàlàyé fún ẹ kó tó dolóògbé.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ẹ jọ, irú ikú wo ló pa màmá mi?
Bá mi, bàbá ni a mọ̀ sọ yìí o. Láti sìn títí dàárọ̀ ọ̀la ní parí ẹ̀ ẹja mẹ́nu kù náà.
Ó máa ṣe o, ikú Bọ́lá jẹ́. Ó ní bó ṣe jẹ́ ni o. Ẹ má tiẹ̀ jẹ́ kémi náà tí ì bí ẹ. Tó bá jẹun tó wẹ̀ tán, ẹ ibo ló gbé bàjẹ́ sí?
Bá mi, èmi ò mọ̀ gbẹ́rù kankan wà gbàtẹ́ tí pé gbogbo tí n bá fẹ́ lẹ́sìn fún mi.
Bàgẹ́dà.
Gbogbo aṣọ tí n sì ń lò kò sí tó bá gbà mú. Kò sí kankan.
Ìyẹn náà dáa, ìyẹn náà dáa, kò sí wàhálà. Bó o ṣe mú nǹkan kan wábi náà dáa nítorí kò sí.
Yeah, mo ti kúrò, mo fẹ́ kúrò níbà, yeah. Like I will leave the house like any moment. Then yeah, then máa pè. Dad, àwọn people yẹn ti pè mí, so mo fẹ́ sáré rush débẹ̀.
Ah, okay, before you go, jẹ́ kí n introduce ẹ Débọ́lá sí ẹ. Ẹ Débọ́lá, Tòkunbọ̀ rèé. Ẹ Tòkunbọ̀ fẹ́ sáré débì kan. Meeting yẹn dẹ̀ wà very very important. But as soon as tó bá ti dé, màá wá introduce yín síra yín properly. You understand? Ẹ lè jọ mọ bí ẹ ṣe jọ jẹ́. Tẹ̀gbọ́n tàbúrò lẹ́yìn méjèèjì o.
Ẹ̀lẹ́,
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ tètè máa lọ. Okay, ẹ jẹ́ kí n tètè máa lọ. Kẹ́ make sure pé ẹ feel at home. Sorry, kẹ́ fara sílé dáadáa, ṣẹ gbọ́. Ṣẹ gbọ́, all right.
ìyẹn ẹ̀lẹ́.
Daddy, máa pè yín.
All right, all right. Àbúrò ẹ̀ ọmọ mi náà. Sórí, ó gbéyàn bá gẹ̀ẹ́sì nínú mi, onítọ̀hún wà ní kọsẹ̀ o.
Èmi náà inú mi dùn.
Ẹ sórí gbogbo ọ̀rọ̀ òtí ẹ̀gbẹ́ bá gbọ̀n kan kékeré. Ẹ ò tiẹ̀ mọ́ tá kọ́ máa ṣe. Jẹ́ kí n wá lọ fi room ẹ̀wọ̀n ẹ̀ àti bedroom ibi tó ti máa wẹ̀, tó ti máa change. Àwọn aṣọ kan wà tó yìí lè máa fi pààrọ̀ náà.
Ṣeun, ẹ ṣeun.
Everything. Ẹ wá
Orí ìyá mi lọ́rùn.
lọ ṣe yẹn náà.
Tí ìyá yìí ni mo gbé. Ilé ló dáa tó ló rẹwà tó nílé.
Ọlọ́run máa ṣe ó máa tóbi lọ́ba o. A máa tó ẹ̀ṣẹ̀ o. Ẹ ṣe rí pàdúrà ló ń gba agbára kọ́. Òpònú èèyàn wo ló sọ pé kò sọ́lọ́run? Òmùgọ̀ wo ló sọ pàdúrà kì í gbà? Prayer point mi lájọ́ aláì ti dáyé láti gbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, tí gbà tí màmá ẹ̀ ti gbé ẹ kúrò lọ́dọ̀ mi. O ò tí ì jọ ọmọ ọdún 3 lọ. Gbogbo àdúrà mi láyé yìí ni pé Ọlọ́run o, Ọlọ́run o, kí n tó dàgbà, kí n tó dògbò, kí n tó fayé lẹ̀, jẹ́ n fojú kan ọmọ kan ṣoṣo tí mo bí, Débọ́lá. Ni mo wá ń rí báyìí. Béèyàn bá gẹ sínú mi, onítọ̀hún ò ní kọsẹ̀. Níbi tí inú mi dùn dé.
Nínú yín ṣe ń dùn bẹ́ẹ̀ náà ni.
Once again, you are welcome to your father's house.
Àìdúpẹ́ ara ẹni bàbá mi.
Okay. Tí mo sọ ni wípé lẹ́ẹ̀kan sí káàbọ̀ sílé bàbá tó bí ẹ lọ́mọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Káàbọ̀.
Káníyà mi náà ń bẹ láyé lónìí. Inú Yorùbá dùn pọ́nmọ tí mo ti gbé lọ ló ti lé lógún ọdún.
Mo mọ̀ inú àdùn, inú àdùn. Mo ṣe. Ikú ló bọlá jẹ́, ikú ló bọlá jẹ́.
Bàbá mi, ọ̀rọ̀ kan máa ń gbé mi nínú tí mo fẹ́ bí yín.
Á béèrè ọmọ mi.
Bàbá mi, ẹ dákun, ọmọkùnrin tí máa ń wọlé tí máa ń jáde Tókunbọ̀, ẹ dákun, ta làgbà nínú èmi rẹ̀? Tí òun làgbà ni àbí èmi àbí bò ló ti jẹ́ gan?
Wọ́n ní bèrèbèrè kì í ṣìnà. Àdífá fún Ìjàpá tìrókò ọkọ̀ yán níbo. Ìbéèrè tó béèrè yẹn dà. Ẹ sọrí àkọ́kọ́, ó dàbẹ̀ ń pé ìwọ lọ́jọ́ lórí díẹ̀ ju Tòkunbọ̀ lọ. Tí n bá sọ pé ọmọ mi ni, jẹ́ ó máa yé ẹ o. Tí n bá tún á ná ọmọ mi kọ́, ó tún rí bẹ́ẹ̀. Kì í ṣe ọmọ bíbí inú mi gangan. Ọmọ ọ̀rẹ́ mi ni. Sórí bàbá tó bí Tòkunbọ̀ lọ́mọ gangan, Kòríkòsùn lèmi àti ẹ̀. Nígbà tí èmi àti màmá tó bí ẹ náà wà ní èwe, màmá ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi kòríkòsùn kó tó di pé màmá ẹ lọ. Àmọ́ lẹ́yìn ìgbà tí màmá ẹ fi mí sílẹ̀ tí àgbà kádàrá bọ́lọ̀ ń ṣe ní orí, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan tó dáa ká má sọ mí, àwọn àdánwò kan dé bá olódì mi tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé lẹ́yìn Ọlọ́run, bàbá tó bí Tòkunbọ̀ yìí nìkan ni mo rí.
Kí ni ń ṣe mí?
Báwo ló ń ṣe báyìí náà? Kí ló ń ṣe ẹ́?
Kí ni?
Ó ṣe ẹ̀kọ́ mọ̀ yìí ké náà.
Ìgbà tí wọ́n ń ké kọ́.
Débi pé Adébímpé ru ọ̀rọ̀ yìí dáadáa o. Ṣé ìgbà tó wà lọ́wọ́ mi ṣé mi kì í tọ́jú ẹ̀ ni? Kò lè sí nǹkan tó bèrè tí mi ò kí ń fún ẹ. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí gbogbo nǹkan rí báyìí ló fẹ́ já mi sí kọ́tà tó. Má ṣe bẹ́ẹ̀ náà.
Ìwọ tó ti wà lóníkọlọ́bó ti pẹ́. Tó rí bó ṣe ń wò mí, mò ń lọ abúlé wa ni.
Ṣé ọmọ ẹ̀ ń ké?
Kọ́mọ̀gé, ó mọ̀ febi pa mí, ó mọ̀ febi pa ọmọ sọ fẹ́ báyé wa jẹ́ ni. Oúnjẹ àárọ̀ báyìí kò bá tọ̀ sọ́rí, ọ̀sán ò bá talẹ̀, owó ni mo lọ, mo ń padà lọ sábúlé wa. Kò ní burú títí ká má rẹ̀ ní ṣàánú wa lábúlé. Bí ò tiẹ̀ yọ tówó yóò yọ oúnjẹ.
Ẹ máa wá gbọ́ my dear, kì í ṣe pé wùmí náà láti máa febi pa yín. Kí dè ṣe pé ẹ jẹun o. Ṣé bí ẹ kò lè jẹ́ pé ẹ̀kan lójúmọ́ ń gbà mí àbí gbà mí ẹ̀ẹ̀mejì.
Abẹ́ ẹ̀ máa wo wèrè, wèrè tó sanra, tó ń sinú ni. Ẹ bàbọ́lá, sáré yẹn ò fẹ́ bàjẹ́.
Má ṣe bẹ́ẹ̀.
Oúnjẹ tó yẹ pé oúnjẹ àárọ̀ nìkan lè jẹ́ ẹ̀kan là á jẹun. Oúnjẹ òun ò sì so oúnjẹ tó lálàáfíà bíi gàrí àti iyọ̀.
Ó dáa, ó dáa, mo sì máa make ẹ o. Nǹkan sì máa da o. Bá mi forí tì díẹ̀ sí i.
Má wọ̀ bínú, tó bá ti dáa ránṣẹ́ pè mí àtọmọ mi á wà.
Tó bá ti wá jẹ́ pé o fẹ́ máa lọ, ó dáa, ó dáa, bá ń gbé Bọ́lá.
Àbó fẹ́ ṣòfò. Bàbá ọlá sọ fẹ́ sórí ibú ni.
Ṣé bẹ́ẹ̀ mi mo lọ ọmọ tó gbọ́ ọmọ wá bí mi?
Ẹ dákun, ìgbà tí mi ò gbọ́mọ wá, ta ló bímọ? Sẹ́mi kọ́ mo lọ́mọ mi. Ó ń gbọmọ lọ́wọ́ ta ni? Ó ń pọmọ fún mi tẹ́bítẹ́bí, ó fẹ́ mi bá yé ọmọ jẹ́. Ó lọ sí, mò ń lọ, mò ń lọ lórí ibú.
Ìyá Bọ́lá. Ìyá Bọ́lá. Are you really? Èmi ni Ìyá Bọ́lá. Ló bá tán gbẹ̀ns gbẹ̀ns. Ó wà lẹ́yà ò yá. Ó wà lẹ́tà ò tà. Ó tún wà fọ̀nà fọ̀ṣù, ó fọ̀nà tán, ó gbàgbé iṣu. Ǹjẹ́ ìrí ayé mi lóde báyìí? You see? Ah! What an empty shell.
Ọ̀rẹ́, kí ló ṣe ẹ̀ wá pọ́n ṣe fàájì lára tọ̀rọ̀ ọkọ rẹ̀ ń wò? Kí ló ṣẹlẹ̀? Ṣé òyìn ń ro kíní yìí náà ni? Kí ló ṣẹlẹ̀?
Dúró, má sọ fún mi pé ọ̀rọ̀ ìyàwó yẹn ló ṣe ń gbé sára ló ń ṣe rádaràda báyìí.
Nǹkan tó ń ṣe mí ò yé yín. Nígbà tẹ́ni kí n máa mutí ń sìn, kí n máa mutí sínú empty stomach. Ó dáa, ẹ jẹ́ ká wà kí mo mutí yẹn. Tí bá mutí ń sìn, tí mo yó, tí mo wà okay, tó ti bá dáńkọ́, ṣé òórùn yẹn ò ní padà wá? It solves nothing. Èmi gbajúmọ̀. Èmi ọmọ oníyè ò mẹ́bi. Obìnrin wa ń fi mí, ó ń fi mí play games, ó ń dojú tì mí. Obìnrin ń kọ̀ mí sílẹ̀. Ṣebí gbajúmọ̀ ló máa ń fobìnrin ṣe fáàrí. Obìnrin kọ̀ èmi sílẹ̀, ó tún gbọ́mọ mi lọ. Ẹ wo náà, ẹ̀dẹ̀ ní kí n má ronú.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ní sùúrù, ìwọ ló wà at fault ní side yẹn.
Báwo ni?
You could remember I told you, mo sọ fún ẹ. Kò yẹ kó allow ẹ kó gbọ́mọ ẹ lọ, ó wrong. Ó lè get off, ó lè get out, but kò ní right láti gbọ́mọ ẹ lọ. Na your pikin na, kò yẹ kó gbà fún.
That's a good advice. Ṣùgbọ́n ká sọ pé ò wà ní ṣù mí ni, wàá mọ̀ pé nǹkan tí mò ń là kọjá pọ̀ jù yẹn lọ. Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sí nǹkan tí ò yé yín. Ṣé mọ̀ pé ó ràn mí lọ́wọ́ lápá ibi tó ti gbé ọmọ yẹn lọ ni? Bẹ́ẹ̀ ni, torí wípé tí ò bá gbọ́mọ lọ, ẹ̀sìn yóò bá ti pọ̀ jù báyìí lọ. Látàárọ̀, orí títí ọlọ́dà ni mo wà. Ẹ jẹ́ ká gbà pé ọmọ yẹn wà nílé, ta ló máa tọ́jú ẹ̀? Ṣé màá máa pọ̀ kiri ni? Àbí ta ló máa dúró tì?
That's true.
Ẹ wo, mẹ́wàá ń ṣe mí.
But òjò tó pàkan rẹ̀, gbogbo wa ló tún mú. Ibi tá a wà ń sìn, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ máa wọ̀rẹ́ wá ràn. So a gbọ́dọ̀ dìde sí gbogbo nǹkan tó bá gbà, a gbọ́dọ̀ fún. Lest I forget, man yẹn, ó ti pè mí nípa iṣẹ́ yẹn, ó ti ní pé ká wà.
Business ẹ̀.
So everything is safe. So àwọn olókùn tó ń dúró de, so ọlá kò kọ́ tájọ. And má dẹ̀ tún máa bẹ̀rù nípa ibi tá à ń lọ. Gbogbo owó tó máa ná, mo fẹ́ kó bẹ̀rù lórí project yẹn àtọ̀. Gbogbo everything, gbogbo tá a máa ná tá a máa ṣe project yẹn, agbára Ọlọ́run gbé. Tó bá ti dọ̀la, so let's see ká wá máa sort it out, everything máa set.
Ah, guys, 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 inú mi dùn. I'm very happy.
Because tí a bá wà nǹkan kan ṣe àbí tí ẹ wá ọ̀nà láti ràn mí lọ́wọ́ lásìkò.
No, everything will be fine.
Ọ̀rẹ́, gbé kúrò lọ́kàn. Gbé kúrò lọ́kàn, jẹ́ ká mú nǹkan for now, jẹ́ ká mú nǹkan for now.
Jẹ́ ká ṣe, jẹ́ ká mú nǹkan, everything máa wà okay.
Everything máa wà okay. Ó ti yẹ.
Kàn tidy up, tó bá di dọ̀là ká lọ rí màá yẹn.
Ṣé wàá rí bẹ́ẹ̀? Project ẹyọ kan tí mo wá ṣe tó fún mi, ó fún mi lówó ẹ̀, kò gba èlé, kò gbẹ̀dín, ó tún dúró dègbà tó jẹ́ pé ìgbà tó bá wù mí ni kí n sanwó.
Àwọn séèyàn, àwọn séèyàn, séèyàn.
Mo wá dolówó, mo dọlọ́lá. Àmọ́ kòkòrò ò jẹ́ ń gbádùn obì tó gbó bákan náà. Bí ọdún bíi 5 sí 6 lọ̀rẹ́ mi ìjọ́lọ́hún nípè.
Ìyá.
Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀, ọmọ tiẹ̀ tóun náà wá bí nìyẹn ni mo wá mú sọ́dọ̀. Àtìgbà náà ni mo ti ń ṣe bàbá fún Tòkunbọ̀. Ní Tòkunbọ̀ náà ló ń ṣe bí ọmọ fún mi. Ìdí nìyẹn tí mo fi ní Tòkunbọ̀ tó ń wò yẹn o, tí mo bá ná ọmọ mi ní déédéé. Àmọ́ mo ní láti jẹ́wọ́ fún wọ ọmọ bíbí inú mi wípé kì í ṣe èmi gangan ni mo bí.
Ìyàtọ̀ ń bẹ láàárín mi rè.
Ẹ aráàta ò mọ̀ o, ìyàtọ̀ wà láàárín ìwọ àti ìwọ lọmọ bíbí inú mi.
Èmi lọmọ gangan gan.
Àmọ́ má fojú ìyẹn wò, ojú pé tẹ̀gbọ́n-tàbúrò ní ni kó má fi wò tó kù.
Ó dáa, ó dáa bàbá mi.
Any other question? Oh, mo ní ṣé o tún ní ìbéèrè míì tó fẹ́ béèrè?
Ah, rárá, gbogbo ó ti yé mi báyìí. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun gan.
Ó ṣe jẹ́ nìyẹn. Ẹ èmi ní ìbéèrè tèmi fẹ́ bi ẹ́. Lẹ́yìn ìgbà tí màmá ẹ̀ gbé ẹ kúrò lọ́dọ̀ mi, báwo ni ìwọ àti màmá ẹ̀ ṣe rìn? Ṣé kò rán ẹ lọ́léèwé ni àbí kò rán ẹ lọ́lé kéwú àbí kò kọ́ ẹ lẹ́kọ̀ọ́ kankan? Ibo lẹ gbé gangan? Ìlú wo ló gbé ẹ lọ náà tó fi wá dẹni tó ń sọ èdè ìlú òkè lẹ́nu báyìí? Tó ò lè sọ òyìnbó rárá. Ẹ mo ti understand. Má bínú, má bínú. À á sọ níjọ́ mi. A máa sọ, a máa sọ. Ó ti tó. That's okay, that's okay, that's okay. A máa sọ, a máa sọ níjọ́ mi.
Shadow, Àlàbọ̀run má ti fẹ́ dẹ̀wù mọ́ mi lọ́wọ́. Lémi tí mo kàn wò pé kí n disguise wá bí láti wá farapamọ́ fún ìgbà díẹ̀, kí n fi mọ bí mo ṣe máa find ways mi. Mo rò pé ìyá ọmọ ti jà àwọn eléyìí. Wọ́n dẹ̀ wá ń ṣìkẹ́ mi sọ́tùn sósì láì mọ̀ pé èmi kọ́ ni Adébọ́lá. Àbí kí n jẹ́wọ́ fún wọn pé èmi kọ́ ni Adébọ́lá ni? Rárá. Tí wọ́n bá mọ̀ lásán, wọ́n máa crucify mi ni o. Bóyá kí n lè sá lọ kí ọká tó fó nìyẹn o. Láíláí, ọká ò lè fó. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀ wọ́n ní téèyàn bá ń wá owó lọ tó pàdé iyì lọ́nà, ó yẹ kéèyàn padà sílé ni. Kí ló dé tí mi ò lo opportunity yìí gan-an láti fi settle down? Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, ṣé bí mo ṣe fẹ́ máa gbé ìgbé ayé mi lọ ni? Another place tí mo bá tún sá lọ, ṣé mo tún fẹ́ lọ máa pààyàn bẹ́ẹ̀ ni? Enough of this kini jàre Shadow. Let me just repent from my bad ways. Kí n dẹ̀ máa fi ojoojúmọ́ béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ Ọlọ́run. Màá dẹ̀ rọra máa gbé ìgbé ayé lókì mi bíbá jẹ́jẹ́. And ọjọ́kọ́jọ́ tó ká bá fẹ́ fó, màá gbé body.
Hello?
Ah, hello, Bùnmi. How are you? Ṣé wàá pa?
Mo wà, ìwọ ńkọ́? Ah, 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 kí ló dé? Kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn wò get in touch láti yóò ta sí pàdé. Kí ló ṣẹlẹ̀? Ṣé ò fẹ́ rí mi ni? Kí ló máa ṣẹlẹ̀? Kí ni program yẹn weekend tàwa yìí? I mean ọ̀la.
Ọ̀la, I'm coming. Let me quickly check my calendar. And go. Okay, I think tomorrow is cool. Mi ò ní iṣẹ́ púpọ̀ lọ́la.
Okay. Ẹ ṣé ká hook up náà, ká pàdé, ká tẹ̀ jókòó, ká gist, ká sọ̀rọ̀. Mo ti miss ẹ now.
So what time tomorrow?
All right. Kò sí wàhálà. Tomorrow then, má gbàgbé o, má disappoint me o. Kí tó gbàgbé. Mo rí babe kan lórí status ẹ láìpẹ́ yìí. Ṣé ìyàwó ẹ ni àbí ẹ lára àwọn girlfriends ẹ tó ń kó káàkiri?
Oh, Debola. No, she's my cousin.
Oh, cousin. I get it. Oh, they're fine girl. She's pretty.
Oh, thank you, thank you, ṣé.
Kò sí wàhálà. Am I right lọ́la? I have enough gist to tell you.
Ẹ kò sọ àlè mi kàn máa pè ṣá máa ṣe pẹ̀ bá dalẹ̀, so we'll talk better.
All right, take care. Oh. Officer. Sit. Mission wa ti wà successful.
Really?
Mo ti get contact target wa.
Wow.
Mm-hmm.
Ọ̀gá good is eléyìí o.
Sure. And I need láti pe head office as soon as possible. Wọ́n ní láti send back up for the strike.
All right.
Very, very important. Please do that. Thank you.
Debola, like ọ̀rọ̀ tí mo ti ń stylishly bá ẹ sọ. Mo feel pé o ò dẹ̀ tẹ̀, just give me a try. Like kò kàn tiẹ̀ gbìyànjú mi wò kó bóyá máa ṣe dáadáa.
Tòkunbọ̀, má wí fún mi pé gbogbo àsámọ̀ tó ń pa fún mi látijọ́ ó ti fẹ́ mọ dòótọ́ bọ̀.
Kì í ṣe kó fẹ́ máa dòótọ́. Òótọ́ ni. And the truth is I love you dearly. Mo mean pé mo nífẹ̀ẹ́ gidi gan ni. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ kó máa wò pé bóyá torí pé ojú mi lọ, because age is just a number. Ìfẹ́ gangan ló ṣe kókó. Ọjọ́ orí àwa méjì kò ní kankan ṣe pẹ̀lú ìfẹ́.
Tòkunbọ̀, wo jẹ́ ń wí fún ọ, àtàrí àjànàkú ni mí, kì í ṣẹrù ọmọdé.
Àtàrí àjànàkú, like me understand ẹ.
Túmọ̀ rẹ̀ ni pé kò sọ́nà ń bẹ̀ rárá, mọ́kàn kù ń bẹ̀.
Okay, it's fine, ó ti yé mi. Mo mọ̀ pé kò jẹ́ ń gbádùn lóbìnrin máa ń gbà fún. Màá tún máa gbìyànjú láti máa try. Mo pọ́jọ́ kan ṣábà wò mí ṣe láàánú. But jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá mind, can I just take you out? Like, ṣé mo lè gbé ẹ jáde kí n fún gbogbo àgbègbè yẹn kó tẹ̀lé mọ́ bí àgbègbè ṣe rí dẹ̀ kó lè jẹ́ gbádùn àgbègbè?
Wo, bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀ o.
Adebola, there is something about you I don't get. Sorry, mo mean pé nǹkan kan wà nípa ẹ̀ tí ò yé mi. Mo ṣàkíyèsí pé lágbà tó ti dénú ilé yìí, mo ò rí ẹ kó ní o fẹ́ jáde rí. Gbogbo òrin ẹ̀ ò ju pé kò wà nínú living room, ìyẹn nínú pálọ̀ wa bíbá, àbí kò wà nínú yàrá ẹ̀, àbí kò wà níta bí, àbí kò wà lẹ́yìn ìpìlẹ̀. Like, I've never seen you like pé bóyá o tiẹ̀ lọ síta, o jáde lọ, bọ́dọ̀ máa pa ẹ́ sílẹ̀.
Wo Tòkunbọ̀, bẹ́lẹ́dùn àti dákálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, bẹ́lẹ́dàá ti dá mi nù.
So, like, this lady actually walked out on me.
Orí ń bá mi dámọ̀ràn. Bàrímádé, bàrímádé o, bàrí tí dé o, ẹ̀rá sáábì Mẹ́dínà tù, ọmọ bàbá bàrímádé. Ee, tani?
Ẹ kú iṣẹ́ o.
Ẹ rọra o.
Ẹ̀yà Tókunbọ̀ lábẹ́rẹ́.
Tókunbọ̀, ẹ má bínú, mò ń bọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ, ẹ rà.
Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́. Tókunbọ̀ ní abẹ́rẹ́.
Tókunbọ̀,
Bẹ́ẹ̀ni.
Tókunbọ̀, Tókunbọ̀, ẹ má bínú, èmi ò ráwọn ojú ìrì níbí ni ẹ ló jẹ́ kí n máa ṣe slow ṣe slow díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sá mọ̀ pé ń bọ̀ ń bí.
Òun ló ní kí n wá rí òun. Bẹ́ẹ̀ni. Ó mọ̀ tẹ́ wá sọ pé Bùnmi ó tún máa understand.
Bùnmi, ok, Bùnmi, ẹ dákun, ṣé ẹ ní nọ́mbà wọn?
Bẹ́ẹ̀ni. Of course.
Ẹ pè wọ́n, ẹ jẹ́ kí ẹ pè wọ́n.
Ẹ má worry.
Ẹ̀gbọ́n, mo fọ́ fún kinní bídìí yìí o, èmi náà ti ń gbìyànjú ẹ̀ láti bí ọdún kan, kò yọ ni.
Hello, Toks.
Yeah, but what's up?
Kò yọ ni.
A máa wà ní gate ẹni.
Oh, really? Ẹ wọlé now, àmì náà wà nílé.
Gatekeeper ẹni wípé àbóyáwó sọ fún pé à ń bọ̀ or something. Yeah, a wà ní gate ẹ.
Oh, okay, gbé phone fún.
Àwọn ta ni gatekeeper?
Okay, ẹ bá yín sọ̀rọ̀.
Èmi ò ṣe gatekeeper, gateman lè mi.
The same thing náà ni.
Ní kíni? Ṣe hello.
Àwọn tó wà lẹ́nu géètì àlejò mi ni wọ́n, so jẹ́ kó wọlé.
Ah, èmi ẹ má bínú torí pé ẹ sọ fún mi pé èèyàn ń bọ̀ tẹ́lẹ̀ ni. Ó dáa, mo ti gbọ́. Kí wọ́n wọlé àbí? Kò sí wàhálà, kò sí wàhálà.
Gatekeeper àti gateman same thing ni, so jẹ́ kó wọlé.
Ìkankan náà ni méjèèjì. Èmi ọmọ èmi rò pé wọ́n ń jára wọ̀ mí ni. Mo ti gbọ́. Ó dáa.
Thanks. Ẹ ṣe ọ̀nà wo la máa okay ní ìjọ.
Wọ́n ní kí wọ́n ní kí ẹgbẹ́ náà iwájú wọlé tó ti yé yín. Tí màá tètè kó bá wọn. Ṣé àwọn máa bá borúkọ ẹ̀ wọ́n máa ẹ fẹ́ bá sẹ́ẹ̀dì jẹ́ ni àbẹ́fẹ́ borúkọ mi jẹ́. Gatekeeper, gatekeeper. Èmi ni mo jẹ̀bi o. Àìlẹ́dúkẹ́sàn ni o. Táyà pé mo kàwé ní sẹ́yìn ní mọ̀ pé gatekeeper àti gateman nǹkan kan náà méjèèjì ẹ̀ kò jẹ́. Táyà pé gatekeeper nígbà tó bá ti ní gbé gatekeeper téèyàn bá ti ń fara mọ́ tí wọ́n fi gbé lọ bí grasshopper èèyàn ní mọ̀. Have education ò dáa rárá o. Àìlẹ́dúkẹ́sàn ló fẹ́ wọ́ mi o.
Bùnmi, mo wà padà rí.
Báwo ni ṣe wà pa?
Have your seat, feel free.
No. Mi ò lè jókòó. Cousin nǹkan.
Cousin mi. Jọ̀ọ́ má bínú, èmi mo fi ipò wá wá. One. Then secondly, cousin mi ṣé tó lórí status, kí ló ṣẹlẹ̀ bó lẹ ti mọ́ra rí? Like I don't
Jokes, I am not here for jokes. Detective Bùnmi ní orúkọ mi. Yes, I here with me is my partner, Detective Femi.
like kò yé mi. This whole thing is getting confusing. Like kí ló ṣẹlẹ̀? Banker ló pera ẹ̀, now ó ti di detective, and why you are looking for my cousin is what I don't get. Bùnmi, is this you?
What?
Oh my God!
Why are you?
Wow! Bùnmi! Ah, ó ga gan, but you know you really messed up.
What?
No, now, like, èmi àti ẹ were so close wọ́n àtàwà ní service, àdẹ ṣe tán fún àmì òde rí ẹ mọ́. It's not like that now.
I know. It wasn't my fault. You know, since then, I've been so busy, honestly.
Well, that's true. Yeah, I know I've been busy too, and that is life for you. Kí ló ń jẹ? You look bigger now, you look more prettier.
Máma sọ pé obìnrin big mọ́, mo kàn shop up díẹ̀ ni.
Eh, okay, kí ló ń jẹ tó fi ṣọ́fọ̀? Kí ló ṣẹlẹ̀ bolo bolo ríṣẹ́ sínsìn?
Ọlọ́run Àbáǹkì mo ti ń ṣiṣẹ́.
Oh, wow.
Yeah. Ó tiẹ̀ sọ pé kí lóye tí mo wà lóṣogbo, Òṣogbo mo ń gbé lójú ẹ̀.
Oh, má bínú, kí ló wá ṣe lóṣogbo?
Mo wá kí sísítà mi náà ni mo on leave, so mo ní kí n kàn ṣeré wá.
Oh, okay. Anyways, I maybe Òṣogbo nínú mọ̀gbà tí popsi mi ti kú and àwọn businesses wọn have been in charge, so I have to relocate down here.
Oh, that's good. I'm so happy to see you.
Àbájọ so báǹkì tó ń kó jẹ ló ṣe.
Tókunbọ̀ ṣọmọ yìí.
So báǹkì tó ń kó jẹ ló ṣe tóbi àbí? Sorry, oní má sọ pé ó tóbi mọ́. So ó tiẹ̀ dá nísìnyí tó wà round and say at least àwọn máa lè a máa fi yẹn wúkọ̀ fún mọ̀ kí n kàn gbé ẹ jáde.
Kò sí wàhálà, kò sí wàhálà.
So let me have your contact.
Oh. Yeah.
Hello.
Daddy, ó tiẹ̀ dá tẹ̀yọjú o, kò yé mi o, like nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi. This is my friend. I know how to be a banker. Then ó kọ́ dédé wá èmi ló ń wá bọ̀. Then the next thing ó ní pé òun béèrè òun cousin mi Debola, I don't get.
I am not a banker. Detective ní mo sọ yẹn. Shadow, ẹni tó pè ní cousin ẹ̀ tí mo rí lórí status ẹ̀, òun ni mo wá pick.
Shadow. Daddy, anybody ń jẹ́ Shadow mi báyìí? No.
Ó pe lórúkọ kan sí i.
Debola.
Sir, detective ni mo yẹ sọ yẹn. And partner mi rẹ̀, Agent Fẹ́mi.
Ẹni tó ń jẹ́ Shadow
Àbí báwo ni Debola ṣe máa jẹ́ Shadow?
kò possible.
Onídò onídọ̀ọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Oríndò onídọ̀ọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá. Tíṣẹ́ bá ti lálùbáríkà ọpẹ́ ló yẹ kẹ́rù dá o. Kí n tiẹ̀ rẹ́ ní sponsor mi. Wàláì máa kọrin dànù tọwọ́ mi bá ba irinṣẹ́ máa kọrin dànù. Yes.
Ẹ kọjá ń gbà náà, bẹ́ẹ̀ bá lè dúró, ẹ kọjá.
Stop right there! Shadow, your games has come to an end.
Kò yà mí lẹ́nu.
Adebola, like you are actually a criminal.
No, don't say that.
Yes, Tókunbọ̀. Mi ń ṣe Adébọ́lá tẹ lérò pé mo jẹ́ o. Kékeré ni mo ti dájú torí mi ò gbọ́njú mọ́ àwọn parents mi. Ghetto dẹ̀ ni mo dàgbà sí.
Smally, Smally, kò ní rẹ̀.
Bàbá o, ṣe
Tí bá rí ẹ báyìí inú mi máa ń dùn.
pọ̀,
O ò ní dàrí ìbànújẹ́.
àṣẹ o,
Sórí nǹkan tí mo fẹ́ kọ́ ẹ lénìí, wọn rẹ́kùn ta lẹ́ẹ̀mejì o, ẹ̀kan péré ni. Ó ti yẹ abẹ́tà kó fojú sí o.
ó yé mi,
Tó bá ti fẹ́ yìnbọn àti ṣọwọ́ báyìí. Ṣáà tí mo ṣọwọ́.
nítorí
Orí ìbáyìí sin orí pé kò ní cork.
mo ní, ó yé mi,
Ó ti yẹ. Àkàn shift ẹ̀ lókè báyìí. Tó bá ti shift ẹ̀ báyìí, wàá ṣe wàá fọwọ́ sí trigger yẹn. Ẹni tó bá nà sí, tó bá jórí ni, tó bá jápá ni, tó bá jẹ́sẹ̀ ni, ó máa rí bọ́ ni o.
máa balẹ̀, máa balẹ̀ ni, máa balẹ̀, ó ti yé mi,
Ó ti yẹ ẹ́ sìn. Bọ̀ tó o bá fẹ́ yìnbọn yẹn, sórí báyìí, safety náà máa ń pè. Tó bá ti tẹ̀ báyìí, tó bá ti save ẹ̀ tán báyìí, wàá dẹ̀ ṣe kìnnì.
má fi sápò,
Wàá tọ́jú ẹ̀ sẹ́yìn. Ó ti yẹ, o lè má fi sápò. Àpò ń gbàbọ̀n gbà mí, ó ti yẹ ẹ́ sìn.
ó ti yé mi,
Wàá fi sẹ́yìn níbi belt ẹ̀. Understand?
ó ti yé mi, ó yé mi gan.
Ó ti yẹ. Ó yá ṣe nǹkan tí mo ní kó ṣe. Bọ̀ ṣe orí problem tó ní sìn ni èékánná tó lọ fix. Má máa fix èékánná ẹ̀ mọ́ o.
Bàbá má
Ó máa ń ṣèyàn léṣe o. In case tí wọ́n bá fẹ́, ó ti yẹ ẹ́ sìn.
ó ti yé mi.
Ó yá múṣẹ́ ẹ̀ ò kí n rí ẹ. Má máa ṣọ́ báyìí, nawọ́ straight dáadáa. Ó ti yẹ. Má ti fọwọ́ síbi trigger yẹn o. Ẹ̀hẹ́, ó ti nǹkan tí mò ń sọ fún ẹ. Ṣòro àwọn èékánná tẹ máa ń fix problem ni. Ẹ̀hẹ́, ó ti yẹ. So tó bá tó ra fọ́ báyìí. Anybody, anybody. Ẹ̀hẹ́.
Ó yá.
Ah!
Ọlọ́run.
Màmá oní màmá.
Màámi.
Màmá oní màmá.
Màámi.
Ó pọ̀ sẹ́.
Smọ̀lí mi.
Smally, Smally.
Pọ̀sẹ̀.
Tó bá ń gbọ́ màmá oní màmá.
Màmá o.
Tó màmá burúkú tó bí àwọn ọmọ burúkú.
Màámi. Ìyá everybody.
Ó gángan rí.
Ṣọ́bẹ̀lì.
Smọ̀lí mi next level ọmọ yìí wà o.
Ṣọ́bẹ̀lì. Ó pọ̀.
Nísìn orúkọ ẹ ti change, Smally kà ló ń jẹ́.
Ah, ó pọ̀
Ọlọ́run.
Ṣé wo mọ̀ pé àwọn ọmọ táwa bá bí tí ó bá ti good jù wá lọ, àwa fúnra wọn náà la máa yanjú wọn.
sẹ̀, ó pọ̀ kẹ̀. Òótọ́ ni.
Ọlọ́run.
Kò yẹ ẹ.
Ó túmọ̀ sí pé tá a bá kó ẹ níṣẹ́ tó bá mọṣẹ́, àwa la máa pa ẹ́.
Ó pa ó yà sọ fún sọ fún Ọ̀gbẹ́ni Lágòdò kan tó ṣẹlẹ̀.
Tó ń já ẹ nìyẹn o. Kí ló wà nílẹ̀ màmá onímàmá kò ní bàjẹ́. Má bínú ìyá mi, ìwọ máa ṣe training nǹkan tí mo ní kó máa ṣe lọ, ó ti yẹ.
Ọlọ́run, ah, Smọ̀lí ẹ ọmọ yìí gan ti good, ó ti fa sìgá dé the end.
Ó ti yẹ. Ọlọ́run. Training ni. Kí ló nánà?
Lágòdò, a gbọ́dọ̀ drop kìíní yẹn. Kò yẹ bódà yìí gbọ́dọ̀ lọ ni pé irú àwa yìí táwa bá lọ síbẹ̀, àwọn gatekeeper yẹn wọn ò ní fẹ́ ṣàánú wa.
Ajé.
Ọmọ mi Smọ̀lí, ó yá turn, ó yá turn, ó yá yí.
Màámi, ó pọ̀ sẹ̀.
Kò yé mi o.
Ọmọ yìí la máa lò. Ọlọ́run, bó ṣe wà yẹn, tá a bá débi tá à ń lọ, ṣé mo pa gbàlagbàlà wa, táwa bá débẹ̀, tá a bá kan gate, wọn ò ní ṣí gate fáwa. Bọ̀ tóun bá wà ńbẹ̀ tó ń sunkún, tó wò pé àwọn wo ló ń ké lẹ́nu ọ̀nà wọn yìí, wọ́n á ṣí gate náà, wọ́n á tú sí wọn lára, wàá kàn fi yẹn àfi ẹ́ńtà wọn.
Màámi,
Ìyá burúkú tí bá gbọ́ ẹ yé dáadáa.
ó pọ̀.
Ọlọ́run,
Omi ìgbẹ́nu géètì létà ń lọ yẹn. Tá a bá débẹ̀ gẹ́gẹ́ bí máfíà tá a jẹ́, wọn ò ní ṣí géètì.
Ọlọ́run, wàláì,
Bọ̀ tí Smally ká bá sunkún débẹ̀, ó máa dàbí ẹni tó wà ní wá sílé olówó ni, tó kọlẹ̀kùn wọn gbàsgbàs, wọ́n máa ṣí fún un.
bẹ́ẹ̀ ni, straight, wíwí máa jẹ́ nìyẹn.
Òdodo ọ̀rọ̀ ló sọ.
Ọlọ́run.
Ọmọ mi, ó gbọ́ nǹkan tó sọ ọ́ sìn.
Bàbá o, gbọ́n wọn gan.
Wọ́n ní wọ́n ló máa tẹ̀sẹ̀ yẹn.
Ó gbọ́n wọn gan.
Tó bá ti débẹ̀ yẹn, tó bá ti kanlẹ̀kùn, tó bá ní ta ni ẹ́, wà ní mi ò níyà, mi ò ní bàbá. Tó bá ní màmá ńkọ́, bàbá ńkọ́, sísá ńkọ́, Family.
I no get o. I no get o. Me, I I no get I no get At all, at all, I no get anybody.
Àtọ́là àtọ́ọ̀lù. Ó ti yẹ jẹ́ṣẹ́ yẹn lọ. Ó wá mọ̀ nǹkan tó máa ṣe é sìn. Lára àwọn nǹkan tí mo kó ẹ yẹn, wàá wá tẹ̀ ó sìn.
Ìyá Smọ́lí. Màámi. Ṣòro náà bí ibẹ̀ lọ́wọ́n ọ̀tá mi wà. Yé ń gbọ́ gbòòlà. Ni wọ́n pa.
Ó yá yìí gbòòsì bẹ́ẹ̀ kọ́ gbọ́ gbòòsgbòòs. Ìyá burúkú. Nǹkan tí máa ń sọ lélẹ́yìí o, kóre wà nù bí, ibi wà nù òye, ká kọ́mọ kó mọṣẹ́, Ọlọ́run fi rà wá ni.
Ọlọ́run. Ṣo tí wàá mọ the funniest thing? Ọmọ tó bá máa mọ̀wé, òsì ló ń lò. Ọlọ́run.
Benetton.
Oh!
Ghetto náà ti train mi tí mo fi di assassin. Bọ̀gbà tí mo fẹ́ escape, táwọn ọlọ́pàá ń lé mi, bẹ́ẹ̀ mo ti pàdé ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, iná ọkọ̀ Òṣogbo náà mo wọ̀. Ọkọ̀ Òṣogbo ní. Ẹ rárá, wọn ò fún mi pa, wọn ò fún mi pa. Ẹ wo bá mi bẹ́ẹ̀ bá mọ bínú mi ti ń dùn tó.
Jẹ́ pé bá rẹ̀ wá gbé, ó jẹ́ pé bá rẹ̀ wá gbé ọ. Wọ́n sì èrè bàbá tọ́jú ẹ̀.
Láti bí ọdún 3 tí ìyá mi ti gbé mi kúrò lọ́dọ̀ yín. Ẹ mọ bínú mi ti ń dùn tó ni, bí kí n ti gán ní yín ni. Bó wá lẹsẹ̀ rò pé bò lára mi ó ṣe máa rí.
Abájá ó ti yé yín, ṣé bọ́sà ti yé yín?
Ẹ wò ó.
Ẹ máa fọ́lò ṣẹ́gun.
Ṣebẹ́ ní bá ti dókè fíà. Àdírẹ́sì ń bẹ, ó ń bẹ lórí fóònù mi.
Ẹ
Ẹ̀yin dẹ́rẹ́bà wa ní rojọ́.
tàǹdẹ́rẹ́bà mo rò pé ń ṣe yín.
Kò sí yọnu, kò sí yọnu. Kódà ẹ wò ó, inú ọkọ̀ òun àyè gbà mí báyìí ni. Tí bá gbogbo ẹ̀ mo gbé, gbogbo aṣọ mi mo kó pátá. Ẹ ṣeun, kò burú. Ẹ dákun, kí ló mú yín ganan tó ẹ pẹ́ lè mọ́ yọnu sọ̀rọ̀?
Dákun, ta ló máa wí?
Ẹ̀yin ni.
Ṣé wọn yọ ṣé wọn ò túbọ̀ tu orí yìí? Wọ́n máa gbé túbọ̀ tu orí yìí o, torí mi mọ́ tó bèbè àti pọ̀ o.
Ẹ wo àǹtí, ẹ mọ̀ bá ń dúpẹ́ lénìí, inú mi dùn, ayọ̀ mi kú, bábá gẹ̀ẹ́sì nínú mi wà láì kò lè kọsẹ̀. Tẹ́ ẹ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé Adébọ́lá Ọmọbọ́lá lórúkọ mi ń jẹ́.
Gẹ̀ẹ́sì yín tó ní sọ lọ.
Ọmọ bíbí ìlú Òṣogbo Òròkì ni mí. Bẹ́ẹ̀ bá délé wa lọ́sọ̀gbọ̀, Òṣogbo kan bàbá mi kan ni. Nígbà tí nínú ìtàn tí mo gbọ́, ìyá mi àti bàbá mi ni wọ́n ní gbólóhùn asọ̀ bí ìyá mi ti bínú gbé lọ́nu.
Àwọn àjọrí yín mọ́lẹ̀ wá forí sọlẹ̀ torí yóò ti mọ̀ pé orí yín ti ní.
Èmi ò ní fún yín lésì ni, torí tí n bá ní fún yín lésì, ẹ kàn bá gbogbo ìdùnnú mi àtayọ̀ mi ẹ fẹ́ bàjẹ́ ni ìwà ní fún yín lésì.
Ẹyin bí yóò bá tiẹ̀ gbẹ́ wọn nílé làwọn kà tó sọmọ lóko. Bí yóò bá tiẹ̀ pò ní bàbá gidi.
Ní kíni?
Ṣé ẹ ké ní bàbá ẹ̀yin ní bàbá gidi báyìí? Ẹ ní bàbá gidi.
Ní kíni sẹ́tọ́rí kabúkabú tó gbé sọ́nà? Tí n bá délé wa mọ́lẹ́ ní kí bàbá mi ó bù ọ́ mọ́tò kan. Àwọn mọ́tò bẹ̀m̀bẹ̀ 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 dẹ̀kùdẹ̀kù báyìí ni bàbá mi ní.
Sàǹgọ̀ ọmọ bàbá olówó.
Bọ̀gbà tí mo débì, bẹ́ẹ̀ ṣe take care mi ló jẹ́ kí n decide àti steal. Though mo ti change decision mi láti máa pààyàn mọ́.
But listen, ohun tí ò yé mi, Adébọ́lá ọmọ tèmi gangan wá ń kọ́. Ibo ló wà?
Mo ti dáná, mo ti sin ní orí mi burú. Ẹ gbà mí o.
Ilẹ̀ ti jẹ́ gẹ́ yìí o. She's dead. She's dead.
Yé! Oh! Oh my God, my God, my God, my God. Jẹ́ kí n get it straight. So, òun sọ fún mi ń sìn pé ìwọ kọ́ ni Adébọ́lá ọmọ mi. Ó kàn wá act fún mi nínú ilé yìí ni. So, information tó gbà lẹ́nu ọmọ mi ló fi wọlé sí mi lára. Yé!
Officers, arrest her. Your hands up. Now.
Actor.